TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn. Ẹ máa wò ó.
Ẹ kú dédé àsìkò yìí níbi tí ẹ ti láǹfààní láti máa wo ìkànnì ayélujára Fúnmi Adénúgà Productions, Fap TV, wípé ojú tẹ́ ẹ fi ń wò wá kò ní fọ́ o. Ìròyìn ìdákọ̀mu òun náà látúkọ́dé lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án nínú oṣù kínní ọdún 2023. Fúnmi Adénúgà ní ẹni tí ó mú ìròyìn ọ̀hún wá sójú amóhùnmáwòrán yín. Ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ tí ń wò wá yìí, ẹ bá wa subscribe, ẹ rí i dájú pé ẹ pín kárí ilé, ẹ pín kárí oko, kí gbogbo àwọn èèyàn tí wọ́n ń bẹ nílẹ̀ yìí àti lókè òkun kí wọ́n lè mọ ohun tó ń lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà àti lágbàńlá ayé. Ìròyìn ọ̀hún rèé ń tó ní ṣókí fẹ́rẹ́ jogi o. Okay, let's go there. Òun ni ìròyìn eléyìí ń wí. Ẹni tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, ìyẹn gómìnà wa ní ìpínlẹ̀ Ondo, Rotimi Akeredolu, bàbá mà ti sọ̀rọ̀ jáde. Bàbá ló fọwọ́ kanlẹ̀ tó ké ìpẹ́jẹ́ o. Ó ní wàláì tàlà ìwà àdúwé ẹni máa bá mi sọ̀rọ̀ yìí o, Adé Mẹ́ka wálé. Ìròyìn ọ̀hún múrin sẹ́nu o lórí ọ̀rọ̀ tí gómìnà Rotimi Akeredolu ti ìpínlẹ̀ Ondo tó sọ. Ó ní àwọn ó jà títí títí táwọn ó fi dàgbà, táwọn ó darúgbó ni o, láti dájú pé orílẹ̀-èdè Nàìjíríà àwọn náà wà nínú ìgbádùn fàmíyà. Wọ́n bẹ̀rẹ̀ sí ní sùn tí wọ́n hanrun falala falala falala. Gómìnà Akérèdọ́lù tó sọ̀rọ̀ yìí lánàá tí í ṣe ọjọ́ Àìkú, ọjọ́ Sunday, níbi ìrántí àwọn akọni tó lulẹ̀ lójú ogun, eyín àwọn ológun tí wọ́n ń jà fún orílẹ̀-èdè Nàìjíríà ṣùgbọ́n tí wọ́n ṣubú lulẹ̀ lójú ogun, eléyìí tó jẹ́ tọdún 2023 tó wáyé nílé ìjọsìn Rìdíìmù tó wà ní olúlé ìjọ ọ̀hún nílùú Àkúrẹ́. Ńbẹ̀ ní gómìnà Akérèdọ́lù ti sọ̀rọ̀ yìí o. Ó ní ẹ fọkàn balẹ̀, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, àní màá jà fún yín sẹ̀. Ẹ wò ó, ẹ kọ orúkọ mi lẹ̀, kẹ́ ẹ sì rí dájú pé ẹ kọ Rótìmí Akérèdọ́lù, kẹ́ ẹ wá kọ gómìnà ìpínlẹ̀ Ondo sábẹ́ rẹ̀. Ẹ wò ń jà fún yín, ẹ̀yin náà wà nínú ìgbádùn. Ta ló sọ pé Nàìjíríà ò ní sinmi? Ẹni kò tún lù. Rótìmí Akérèdọ́lù tó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ondo, òun ló sọ bẹ́ẹ̀. Ṣòwòṣòwò nínú ire tó sì jẹ́ ọmọlúwàbí èèyàn, obìnrin takuntakun bí ọkùnrin nì, tó jẹ́ ọ̀kan nínú àwọn olùdíje du ipò sílé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà nínú ètò ìbò ọdún 2023 tá à ń palẹ̀ rẹ̀ mọ́ yìí, èyí tó jáde láti ẹkùn ìdìbò Ifọ̀ Ewékòró ní ìpínlẹ̀ Ògùn ní orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín arábìnrin Honourable Florence Fúnlọ́lá Akínrìndé, ó mà ti sọ̀rọ̀ jáde, tó jẹ́ tọmọ ẹgbẹ́ òṣèlú ADC. Òun ló sọ̀rọ̀ jáde o, tó ní ẹ wò, tá a bá ní parọ́, tá a bá ní tanra wa jẹ o, ibi ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wà lọ́wọ́ báyìí, ó fẹ́ ìrànlọ́wọ́ àwọn ẹlẹ́yinjú àánú tí wọ́n sì fi ó ń fẹ́ ìrànlọ́wọ́ àwọn ọmọ ẹlẹ́yinjú àánú orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n sì nífẹ̀ẹ́ ìlọsíwájú orílẹ̀-èdè yìí. Ó ní láti bí ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn báyìí ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti ń rákòrò. Ó lámọ́ lọ́wọ́ báyìí o, ló dàbí pé afẹ́fẹ́ ìgbádùn ó ti ń fẹ́ bọ̀ bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bá ṣe tán láti lè lo àǹfààní káàdì ìdìbò alálòpẹ́ tá a mọ̀ sí PVC wọn, fi yan ẹni tó tọ́ àti ẹni tó lè mú ìlọsíwájú, ìdàgbàsókè, tó sì ní ìbẹ̀rù Ọlọ́run tó ń ti fara ìlú tó ní lọ́kàn láti fi yàn án sípò. Wọ́n ní bí wọ́n bá ti ṣe léyìí, orílẹ̀-èdè Nàìjíríà, àìwò ká má parọ́ tanra wa o, àwa náà á wà ní ìdọ́gba ìbámu pẹ̀lú àwọn ilẹ̀ òkèèrè. Arábìnrin Florence Fúnlọ́lá Akínrìndé tó sọ̀rọ̀ yìí ní ìgbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ nílùú Abẹ́òkúta, níbẹ̀ ló ti sọ ọ́ lólú ilé ẹgbẹ́ ọ̀hún ti ADC tó wà nílùú Abẹ́òkúta. Ó ní ní báyìí òun náà ṣetán láti fi ara òun sílẹ̀ láti lọ ṣojú fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, láti lọ ṣojú fún àwọn ọmọ ìpínlẹ̀ Ògùn, pàápàá jù ní Ifọ̀ Ewékòró ìjẹkùn ìdìbò yìí. Ó ní òun ó sì dájú pé ohun tó tọ́ àtohun tó yẹ òun bá wọn. Bẹ́ẹ̀ náà ló wá sọ ọ́, ó ní nínú ìbò tó ń bọ̀ yìí, káwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan má jà o, oníjàgídíjàgan kọ́ o, bí kò ṣe wípé ká rí dájú pé aṣọ ohun tó tọ́ àtohun tó yẹ. Ní bá a bá ṣe léyìí, ẹ máa jẹ gbádùn ló kú o. Kí Ọlọ́run ọba aláàánú kó dákun dábọ̀ kó máa ṣàánú wa ní, nítorí wípé ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ báyìí ó ti ń fẹ́ nǹkan tó fẹ́ sùúrù, àdúrà, àti wípé àwa náà fún ara wa ká rí dájú pé aṣọ ohun tó tà tó ń tó yẹ, pẹ̀lú bí àwọn ọmọ orílẹ̀-èdè yìí bí wọ́n ṣe ń béèrè fún ìgbàsílẹ̀ àti ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, èyí Yorùbá Nation, lówùúrọ̀ kùtùkùtù òní tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù kínní ọdún 2023, tí í ṣe ọjọ́ Ajé o. Ẹ̀kan ló ṣẹlẹ̀ ní agbègbè kan tí wọ́n pè ní Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó, níbi tí iléeṣẹ́ ọlọ́pàá pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń béèrè fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá, èyí tí wọ́n ṣe ìwọ́de ọ̀hún lálàáfíà, bí wọ́n ṣe kọlura wọn, tí àwọn ọlọ́pàá tí wọ́n sì fi ìbọn tí wọ́n fi mú méjì balẹ̀ nínú àwọn ọmọ tó ń jà fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Yorùbá ọ̀hún.
Ẹ ṣáà ti rí ojú ọjà ń ṣẹ̀jẹ̀ o. Saoty Igboho ló sọ, wọ́n ti pa àwọn èèyàn, wọ́n ti pa méjì inú àwọn èèyàn mi o, wọ́n ti pa àwọn èèyàn wa. Ẹ ṣáà ti rí, wọ́n ti pa méjì inú àwọn èèyàn wa o. Ṣé ti rí òun lélẹ́yìí o? Wọ́n ti pa àwọn èèyàn wa o. Straight bullet, ẹ ojú ń bóyá pọ́n, Ọlọ́run ló pa wá. Straight bullet náà yín o. Wọ́n ti pa àwọn èèyàn wa o. Ẹ ṣáà ti rí, Ẹ ti rí mọ́tò yẹn, a máa sún ni, òun la ti ń sun yẹn. Ẹ ti
Eléyìí tí wọ́n ló wáyé ní Ọ̀túnba Gani Fáwẹ̀hìnmí Park tó wà ní Ọjọ́ta nílùú Èkó lọ́hùn-ún, méjì nínú wọn ló ṣubú. Ọ̀rọ̀ yìí sì ti dá háùháù sílẹ̀ o. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Èkó ní àlàáfíà ti bẹ̀rẹ̀ sí ní jọba òkè, oníkálukú kó fọkàn balẹ̀. Àwọn tó bá fẹ́ lọ sóko, ẹ̀ máa roko; ẹ̀yin tẹ́ bá fẹ́ lọ sódò, ẹ̀ máa rodò, kò ní sábúrú mọ́ o. Lórí ìṣẹ̀lẹ̀ eléyìí tó ṣẹlẹ̀ ní Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó lówùúrọ̀ kùtùkùtù òní ti ṣe ọjọ́ Ajé o. Ní báyìí, lára àwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá àti àwọn tó jẹ́ pé wọ́n ṣe àtìlẹ́yìn fún ìgbàsílẹ̀ àti dídá orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, yíyún Yorùbá Nation tí wọ́n ń jà fún báyìí, eyín ọ̀jọ̀gbọ́n Banji Akíntóyè, ó mà ti sọ̀rọ̀ oníṣẹ́ rí nǹkan tó ṣẹlẹ̀ níbi tí àwọn ọlọ́pàá tán ti fi ìbọn pa àwọn méjì nínú àwọn ọmọ ọ̀dọ́ ọ̀hún tó ń ṣe ìwọ́de alálàáfíà ọ̀hún ní Ọjọ́ta ní ìpínlẹ̀ Èkó lónìí. Ó ló jẹ́ nǹkan tó burú jáì àti wípé àwọn ọlọ́pàá náà wọn kò ní òye bá a ti gbébọn àti bá a ti yìnbọn ni o. Ó ní tán bá rí i dájú, wọ́n rí wípé nǹkan tó ṣẹlẹ̀ yìí ó jẹ́ nǹkan tó burú tó sì lè dá wàhálà òun làásìgbò sílẹ̀, nítorí pé àwọn ọ̀dọ́ náà, ìwọ́de wọn kò kọlu ẹnikẹ́ni, àti pé kì í ṣe àkọ́kọ́, kì í ṣe ẹ̀kejì rèé tí wọ́n ṣe ìwọ́de gbígba orílẹ̀-èdè Yorùbá sílẹ̀, eléyìí tí wọ́n ń béèrè fún pé wọ́n fẹ́ kí orílẹ̀-èdè Yorùbá kóun náà wà, Yorùbá Nation. Wọ́n ní ṣùgbọ́n olóyè Banji Akíntóyè ni bí àwọn ọlọ́pàá ṣe yìnbọn fún àwọn ọ̀dọ́ yìí, ó lè dá ogun sílẹ̀ o, ṣùgbọ́n àwọn ò ní jẹ́ kí ogun ṣẹlẹ̀ nítorí pé àgbà kì í bẹ lọ́jà kórí ọmọ tuntun ó wọ́, òwe ni o. Bàbá Banji ló pòwe bẹ́ẹ̀. Ọ̀rọ̀ yìí ló jáde lásìkò tí bàbá òun tó ń fi èsì sí ìṣẹ̀lẹ̀ èyí tó ṣẹlẹ̀ lórí Yorùbá Nation àti àwọn ọ̀dọ́ eléyìí tí wọ́n pa nílùú Èkó. Tó ẹ̀yin ará, ìròyìn dákọ̀mu kò ní jù báyìí lọ fún ti tòní títí dìgbà míì tẹ́tù máa láǹfààní láti máa gbọ́ ìròyìn dákọ̀mu pẹ̀lú àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Tó bá jẹ́ pé ẹ̀yin ṣẹ̀ ń wò wá fún ìgbà àkọ́kọ́ ní Fúnmi Adénúgà Productions ní Fab TV, ẹ bá wa subscribe, ẹ share rẹ̀, ẹ jẹ́ káwọn èèyàn kí wọ́n rí i dájú pé àwọn náà mọ ohun tó ń lọ ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ share rẹ̀, ẹ comment, ẹ pín kárí ilé, ẹ pín kárí oko. Fab TV ní ìkànnì eléyìí tó wà lórí ayélujára tẹ́tì máa jẹ ìgbádùn àwọn ìròyìn pẹ̀lú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan títí dojúmọ́ ọ̀la tá tún máa pàdé. Mo gbà ládùúrà wípé ilé òní lé wa nà nínà wá o, ayọ̀ ní tiwa o.
Fab TV, ojúlówó tẹ́lì tó mú àṣà, èdè, àwàdà, ìdárayá lọ́kùnkúndùn, ẹ máa wò ó.